Òru ni. Ẹ mọ̀ pé bí aago 1:30 náà dé. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn títí tí wọ́n fi wọnú létí mi. Wọ́n torí pé wọ́n ti surround gbogbo inú ilé yẹn. Fence mi yẹn dẹ̀ ga. Then mo tún wá ní fence wire lórí ẹ̀. So then mo ní kámẹ́rà nulẹ̀, bí wọ́n ṣe ń ṣe tó ń surround ilé, mò ń wò wọ́n nínú CCTV camera mi. Pàtó wá yá, mo jágbe mọ́ pé ẹ̀yin wo nìyẹn, ẹ̀yin wo lẹ́ ń surround ilé yẹn? Wọ́n sọ̀rọ̀. Ohun tí mo rí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn títí títí tí wọ́n fi wá yin kankan lu géètì mẹ́gbẹ̀ẹ́, tí géètì yẹn já, wọ́n wọnú ilé. So mo rí i pé wọ́n múra wá gan débi pé ìbọn ń ba bulletproof ọ̀dẹ̀ ń wọlé. Ìrírú ẹ̀rí láyé mi. Ìṣekúpani àwọn Fúlàní nílẹ̀ Yorùbá, wọ́n ṣe ń pa àwọn èèyàn wa, àwọn bàbá wa, àwọn bírọ́dà wa, lé wọn lọ́nà oko, jíjí gbé, atrocity, gbogbo wàhálà àwọn Fúlàní yẹn tó wá di pé wọ́n fi wá pa bírọ́dà mi, Fatai Aborode nílùú Gàngàn. Ìròyìn yẹn ló kàn mí lára tó mú mi dìde pé ah, kí ni tó le tó báyìí? Àwa Yorùbá ń ṣe gbogbo nǹkan báyìí ní ilẹ̀ Haúsá lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Gbọmọgbọmọ àwọn Fúlàní tí wàá pọ̀ jù, pàápàá jùlọ lókè Ògùn. Ọmọ Ọ̀yọ́ State ni mí, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí, ọmọ Ìgbòho ni mí ní Orílọ́pọ̀ local government. Ìgàngàn, ìlú Ìgàngàn yìí, ó ní ọdún tí mo fi ń kó tòkunbọ̀ gbàbẹ̀, tí mo dẹ̀ láwọn ọ̀rẹ́ ń bẹ̀, láwọn brọ́dà ń bẹ̀ lóríṣiríṣi. Pàápàá jùlọ bọ̀dá Fatai yìí, àjọ ní ọdún tá a fi jọ wà lọ́dọ̀ Senator Rasheed Adéwọ̀lú Ládọjà. So nígbà tí mo wá gbọ́ pọ̀ ẹ̀gbọ́n yẹn, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, tí mo fi ìdí nìyẹn tí mo fi dìde láti lọ sọ pé ó tó gẹ́ fáwọn Fúlàní nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé. Kí ni ohun tẹ́ lè sọ pé ó jẹ́ ìrírí yín nígbà tẹ́ ẹ dìde láti kojú àwọn Fúlàní Òkè Ògùn?
Ìrírí pọ̀ ń bẹ. Ìgbà tí mo dìde náà ló di pé ìjọba Buhari náà gbógun tì mí. Wọ́n bẹ̀rẹ̀ sí threatening mi, wọ́n kọ́kọ́ fi threatening, bẹ̀rẹ̀ sí threatening mi. Wọ́n threatening mi lọ́nà tó pọ̀ gan. Á pa, á ṣe, á mú ni, á ṣe gbá ni. So wọ́n fa wàhálà pẹ̀lú mi púpọ̀ kó tó di pé wọ́n á padà wá ká mi mọ́lé, tí wọ́n fi pa brọ́dà mi, tí wọ́n pa ọ̀rẹ́ mi, bà gbogbo dúkìá mi jẹ́, tó fi wá di pé wọ́n lé mi kúrò nínú ìlú ìpínlẹ̀ Yorùbá. Wọ́n kó mi lé kúrò nílẹ̀ Yorùbá tí mo fi wá di èrò ará ẹ̀yìn odi, tí mo fi wá dé ìlú Germany lónìí.
Nígbà náà, nígbà tẹ́ bẹ̀rẹ̀ ìjàngbara yìí, ǹjẹ́ ẹ rí àtìlẹ́yìn àwọn ìjọba ilẹ̀ Yorùbá nígbà náà?
Ṣe mọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà yẹn, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, wọn ò lè dá sí púpọ̀ jù. Ṣe mọ̀ pé àkọ́kọ́ àwọn nìkan ni wọ́n jẹ́ PDP nílẹ̀ Yorùbá nígbà yẹn. Then gómìnà sì ohun tí ò fi lè dá sí púpọ̀ ni pé Àbújá la ti ń gbowó, abẹ́ Fúlàní ni a wà, Fúlàní sì ni president. So tí gómìnà yìí bá dá sí púpọ̀, wọ́n á gbógun tì í, wọ́n á dẹ̀ dà á wọ́n á dàjọba ẹ̀ láàmú. So bó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, abẹ́lẹ̀ ni yóò ti mọ ṣe. So tó bá tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe, tó bá ní ìrànlọ́wọ́ tí gómìnà sì fẹ́ ṣe fún mi ńgbà yẹn, abẹ́lẹ̀ ló ti lè ṣe. Tó bá ní kó ń sọ̀rọ̀ jù, Buhari máa dàjọba ẹ̀ láàmú. So ìdí nìyí tí mo fi wò wípé gómìnà Ṣèyí kò ṣe nǹkan tí ò dá sí mi rárá. Kò ṣe nǹkan tí ò dá sí mi. Ọ̀dọ́ ó gbìyànjú lábẹ́lẹ̀ láti rán ẹ̀sìn pé kí n fọgbọ́n ṣe o. Ṣé mo mọ̀ pé PD òun nìkan ní PDP nípínlẹ̀ Ọ̀yọ́, òun ọ̀dẹ̀ lè ṣe jù, tó ń bá ṣe jù, Buhari ó kọjú ìjà sóhun. So mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé dáadáa.
Ó dà, ṣé ká kúkú wá sọ pé Òkè Ògùn tẹ́ ẹ lọ ló fà á bí àwọn DSS ṣe wá ka yín mọ́lé lọ́jọ́sí ni, àbí nǹkan kan ti wà láàárín ẹ̀yin pẹ̀lú ìjọba tẹ́lẹ̀ tí aráàlú ò mọ̀?
Kò sí nǹkan kan láàárín mi àtijọba Buhari. Òkè Ògùn tí mo lọ láti lọ gbìjà àwọn ọ̀ràn mi pé bí wọ́n ṣe ń pa wá ti tó, bí wọ́n ṣe ń ba dúkìá àwọn bàbá wa jẹ́, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lè lóko mọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí rape àwọn family wa. Ohun tí Buhari fi ní kí wọ́n lọ ká mi mọ́lé, kí wọ́n lọ pa mí dànù náà nìyẹn.
Olóyè, akọni ní gbangba àti ní kọ̀rọ̀, kí ló kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yìí gan, lọ́jọ́ kọlù yìí?
Ọlọ́run Sọ́jọ́ tí wọ́n á ká mi mọ́lé, 25 ṣẹlẹ̀ níjọ́ yẹn, wípé àwọn tó wá bá mi lé níjọ́ yẹn, ìmúra pé kán pa mí ìmúra tán wá wá, kì í ṣe pé wọ́n múra wá láti wá á pè mí báwọn fẹ́ ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú mi, because tó wá pé wọ́n bá fẹ́ invite mi, kò yẹ kí wọ́n wá lóru. So ẹni tó wá ká ìmọ́nú lé lóru, ìmúra pé dẹ́nu wọn ò dé kán kan géètì pé tọ̀ Ìgbòho afẹ́ rí ọ, Àwa sójà ni o, àwa DSS ni o, àwa ọlọ́pàá ni o, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn dé, wọ́n surround gbogbo inú ilé, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. So ìmúra pé kí wọ́n pa mí ni wọ́n bá wá. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo gbìyànjú wọn jọ yẹn, Ọlọ́run ò fún wọn ṣe, kò fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́. Ọpẹ́ ní fọ́lọ́run.
Mo mọ̀ pé àwọn kan wà tí ọ̀pọ̀lọ́ ń dábàá dé lórí káfọ́, ṣùgbọ́n ṣe mọ̀, àwọn tí ẹ ń jà fún wọn mọ nǹkan tó ń jẹ́ kéèyàn ṣíwájú ogun. A tún máa sọ débẹ̀. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. Ṣé lóòótọ́ ni pé ègbé lẹ fi jáde, àbí báwo gan-an ni Ọlọ́run ṣe kó yín yọ lọ́jọ́ náà?
Ọlọ́run ló kó mi yọ. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀ jù lórí ẹ̀. Ọlọ́run ló, oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà ní ọjọ́ yẹn tí mo fi jáde nulẹ̀, torí pé Christian ni mí. So tí èèyàn bá dẹ̀ ti fi gbogbo ẹ̀mí wa yìí, ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo nǹkan gbogbo ọwọ́ kádàrá ni. Ọlọ́run bá ní ọjọ́ pé èèyàn tó, òun náà ní ọmọ náà tí ó gbà mú yẹn tí wàhálà bá dé. So tí kádàrá bá dẹ̀ ní àsìkò tó, èmi ò rò pé ògùn kún bẹ̀. Ṣùgbọ́n ohun tó yọ mí nínú ilé ńjọ́ yẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Wọ́n ní Yorùbá ló lágbára, ló Ọlọ́run ló lágbára, ṣùgbọ́n àwọn àgbààgbà ọ̀nà ní ìjọ tí àwọn kan ti sọ pé tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ jẹ́wọ́ rẹ ṣe jẹ́ tẹ̀ nìkan mọ́ gbálẹ̀ nìkan tẹ̀ nìkan sùn lọ, tọ́wọ́ yẹn kan sùn lọ fún jọ.
Ṣe mọ̀ pé wíwá tí wọ́n wá ń jọ yẹn, èrò pọ̀ nínú ilé mi. Ọmọdé wà ń bẹ̀, àgbà wà, ọkùnrin wà, obìnrin wà. Tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí bá wọn jà pẹ̀lú àwọn ọmọ tá a jọ wà nínú ilé, ẹ wo iye ẹ̀mí tó máa sùn. Tí irú nǹkan báyìí bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n á sọ mí di terrorist, wọ́n á pè mí lórúkọ tí mi ò jẹ́. Èyí ni mo fi mọ̀ pé gbogbo nǹkan gbogbo Ọlọ́run rínú mi lórí nǹkan tí mò ń ṣe. Kì í ṣe pé owó ni mò ń wá, kì í ṣe pé orúkọ ni mò ń wá. Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi. So tí n bá ní báwọn people sì bẹ̀rẹ̀ sí bá wọn fa wàhálà, bẹ́ẹ̀ mi bá bọ́, wọ́n á sọ mí di terrorist. Àwọn people dẹ̀ mọ̀ ibi tí terrorist wà. Wọ́n mọ Fúlàní tí ń pa wá nílẹ̀ Yorùbá, wọ́n mọ bí wọ́n ṣe ń ba nǹkan wa jẹ́, wọn ò mú wọn. Kàkà kí wọ́n mú wọn, Buhari tó mú bíi Fúlàní bíi more than 5,000 tí wọ́n ń pààyàn lójú gbangba yìí tá a rí wọn. Ó lóun fún wọn ní amnesty, ó kó wọn sínú sọ́jà, ó kó wọn sínú Fúlàní. So òun ọ̀rẹ́ ti yí pé kò sí life champion, current champion ló wà. But lónìí ní sí Buhari ọ̀hún dà, tó ti gbàgbára lọ́wọ́ ẹ̀, ó ti gbàgbára fáwọn tó jẹ́ bàbá wa. Bọ́rọ̀ Ọlọ́run sì rí nìyẹn.
Ṣé lóòótọ́ ni pé wọ́n ní ẹ kọ́kọ́ di ológun, pé ní wọ́n bá bẹ̀rẹ̀ sí yìnbọn máwọn ológbò tó wà nílẹ̀?
Gbogbo yẹn, ẹ jẹ́ á kúrò lórí yẹn, ẹ jẹ́ á kúrò lórí yẹn.
Ǹdà.
Ẹ jẹ́ á fi gbogbo agbára sọ́wọ́ Ọlọ́run.
Ó dà, ṣé lóòótọ́ ni pé babaláwo tẹ̀lé wọn wá jọ náà?
Ṣe mọ̀ pé ẹni tó wá ká mọ́lé lóru, ọ̀dọ́ oríṣiríṣi èèyàn ló wà ń bẹ̀. Àwọn kan nínú àwọn tó wà, mo rí gbogbo wọn, àwọn náà rí mi. Wọ́n rí mi.
Ẹ ríra.
Àbá àwọn sójà àtàwọn DSS tó wá, wọ́n rí mi, èmi náà rí wọn. So ọdún náà
So ibi tí ọ̀rọ̀ elégbé ti dé nìyẹn táwọn fi ń pé
ohun táwọn ò fi mọ Ọlọ́run mọ́, tí wọn ò rántí Ọlọ́run tó kó mi yọ lọ́wọ́ mọ́ nìyẹn. Ohun tó rú wọn lójú gan pa àmì tọ́lọ́run fi mí rú wọn lójú nìyẹn. Torí wọ́n rí mi, èmi náà rí wọn. Àwọn gan pàápàá tó bá ń wo ìsọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́, wọ́n sọ pé lóòótọ́ ni wọ́n rí mi, èmi rí wọn. So but àwọn kan ń bẹ́nu wọn tó ń wọ bíi white. So bí babaláwo ni wọ́n. Ọdún náà ńgbà tílẹ̀ mọ́, mo rí òrù tí wọ́n là mọ́lẹ̀ ní ẹnu ọ̀nà yàrá ọ̀dọ̀ mi. So
Ó túmọ̀ sí pé kì í ṣe Kì í ṣe òru lẹ fi kúrò nílé.
àwọn náà múra wá dáadáa. Ẹ òru ni. Ẹ mọ̀ pé bí aago 1:30 náà dé. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn títí tí wọ́n fi wọnú létí mi. Wọ́n torí pé wọ́n ti surround gbogbo inú ilé yẹn. Fence mi yẹn dẹ̀ ga. Then mo tún wá ní fence wire lórí ẹ̀. So then mo ní kámẹ́rà nulẹ̀ bí wọ́n ṣe ń ṣe tó ń surround ilé, mò ń wò wọ́n nínú CCTV camera mi. Pàtó wáyá, mo jágbe mọ́ pé ẹ̀yin wo nìyẹn, ẹ̀yin wo lẹ́ ń surround ilé yẹn? Wọ́n sọ̀rọ̀. Ohun tí mo rí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn títí títí tí wọ́n fi wá yin kankan lu géètì mẹ́gbẹ̀ẹ́, tí géètì yẹn já, wọ́n wọnú ilé. So mo rí i pé wọ́n múra wá gan, débi pé ìbọn ń ba bulletproof, ọ̀dẹ̀ ń wọlé. Ìrírú ẹ̀rí láyé mi, ọ̀dẹ̀ ń wọlé. Ṣe mọ̀ pé kì í ṣe ẹ̀rù ọmọdé? So bọ̀ a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run kó mi yọ kó lọ́wọ́ wọn.
Yorùbá ní bí ikú yóò bá pa ni tó dé ò lè ó ṣòro kí tó dé tó pa. Ǹjẹ́ ní àwọn kan tí ẹ fura sí kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ tàbí nígbà tó ṣẹlẹ̀ tán?
tí wọ́n jẹ́ abẹ̀yìnbẹ̀bọ̀jẹ́? Ẹ lè má dárúkọ wọn bọ̀, ẹ lè ṣàpèjúwe wọn.
Èmi ò fura sẹ́nì kankan. Mo nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi inú kádàrá mi ni. Bẹ́ẹ̀nìkan náà ló bá wà ń díẹ̀ ọkú ọkọ̀ Ọlọ́run, òun náà Ọlọ́run nù. Èmi dúpẹ́ pé Ọlọ́run dẹ́mi mi sí. So béèyàn náà ló bá support wọn tán set me up, àwọn náà Ọlọ́run nù. Ohun tí mò ń jà fún kò yé wọn lénìí, yóò yé wọn lọ́la. Ẹ wo gbogbo ilé ayé tá a wà yìí nísìnyí, kì í ṣe bàbá wa Awólọ́wọ̀ nìkan ló ṣe dáadáa ló sì fà á kó wọn ṣe president rí, àìmọye èèyàn. Kì í ṣe bàbá Abíọ́lá nìkan ló lówó lọ́wọ́ láyé, ṣùgbọ́n ohun tó jẹ́ kókó wọn sì mọ wà lénìí, kì í ṣe bàbá Bọ́lá Ìgè nìkan, ohun tó jẹ́ kórúkọ wọn máa wà lénìí tá a sì fi ń darúkọ wọn lẹ̀ Yorùbá ò ju pé wọ́n jà fún ọmọ Yorùbá, wọ́n dìde fúnra Yorùbá. So nígbà tí ó dẹ̀ sínú kádàrá pé bàbá Awólọ́wọ̀ di president, kò débẹ̀ tí kò fi mú lọ. Nígbà tó sínú kádàrá pé bàbá Abíọ́lá ó ṣe president, kò débẹ̀ tí kò fi mú lọ. Sówó ni ò sí ni àbí kíni? Bọ́ gbogbo nǹkan, ẹ jẹ́ ká mọ̀ pé ó ti wà nù kádàrá wa, Ọlọ́run ló ní wa. So báwọn kan náà bá ṣe bẹ́ẹ̀, ó kù wọn kọ Ọlọ́run. Èmi ò lẹ́nì kankan tí mo fura sí.
Lásìkò tí gbogbo ìkọlù yìí ń lọ lọ́wọ́, ẹ fojú inú wò, kí ni nǹkan tó ń lọ nínú ọkàn yín pé, "Ah, ṣé ó sì wá yẹ kí n ti ìgbèjà ọmọ Yorùbá wá di ẹni tí wọ́n ń gbógun tì báyìí?" Kí ni nǹkan tó ń lọ lọ́kàn yín pẹ̀lú gbogbo oríṣiríṣi tẹni wọ́n yìnbọn lu bulletproof tí ọ̀tá ń wọlé?
Bẹ́ẹ̀, mi ò regret pé mo gbèjà Yorùbá. Mi ò dẹ̀ regret pé mo jà fúnra mi. Èmi nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, nínú kádàrá mi ló wà. Bórí bá fọ́ ẹ̀dá láyé, ẹ jẹ́ ká mọ̀ pé nínú kádàrá ni. Kódà bó jẹ́ pé èèyàn náà ló set mi up, ó ti wà nínú kádàrá pé òun ó tara mi sẹ́lọ̀hún, pé òun lòun ó, Ọlọ́run ti kọ́ pé ìwọ o, ó ti ara Sunday ṣe èmi Ọlọ́run. So ẹnìkan náà ló ṣe tánàdì fún Jésù, àbí èèyàn náà ló ṣe tánàdì fún Ànábì? So gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sáálá, ṣé Ọlọ́run ò lágbára láti gbèjà Jésù ni? Ó ní Jésù, ó ní ìwọ Jósẹ́fù, Màríà, ẹ gbé Jésù sá lọ o, ọba ń bọ̀ wá pa Jésù o. Ọlọ́run lágbára láti pa ọba, ọba ẹyọ kan. Ó ló ti rán àwọn agbénipa rẹ̀ pé kí wọ́n wá pa ẹ́ o. Ó ní Jósẹ́fù, ó ti rán àwọn agbénipa pé kí wọ́n pa Jésù, ẹ tètè mọ́ gbé Jésù sá lọ. Bíbélì la gbé Jésù sá lọ fún ọba yẹn kí àṣẹ Ọlọ́run lè ṣẹ. So Ọlọ́run lágbára láti pa gbogbo àwọn tó fẹ́ pa ànábì run. Ọlọ́run ní wà ànábì sákò ní Mẹ́ka o, wọ́n ń bọ̀ wá pa ẹ́ o. So sọlọ́run lágbára láti gbọ́ ẹ̀kọ́ lọ, òun ló rán ànábì iṣẹ́. Ó lágbára láti gbèjà rẹ̀, ṣùgbọ́n fẹ́ kí tàn ànábì ò pé, ó wá ní ká ànábì ò sá lọ fún wọn. So àwọn kan náà ni wọ́n sá ṣe ibi, àwọn èèyàn kan náà ni wọ́n ṣe ń gbà náà. Ẹ̀já fi gbogbo ẹlẹ́ fọlọ́.